Oríṣiríṣiì ọ̀rọ̀ làwọn ọmọ Yorùbá máa ń sọ lórí ìpàdé tó wáyé ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́sẹ̀ tó kọjá yìí láàrin ẹgbẹ́ àwọn àgbẹ̀ ilẹ̀ Yorùbá àti ẹgbẹ́ àwọn Fúlàní darandaran lórí ìpakúpa, ìjínigbé láti ọwọ́ àwọn Fúlàní tó ń ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá. Kì í ṣe ìròyìn mọ́ pé àwọn Fúlàní ajínigbé àti apààyàn ti sọ ilẹ̀ Yorùbá dojú ogun. Bọ́n ṣe ń jí èèyàn gbé ni wọ́n ń pa èèyàn nípakúpa, tó sì tún jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ ni wọ́n ti lé jáde kúrò nínú oko tí wọn kò jẹ́ kí wọ́n rí oko wọn dá. Ṣùgbọ́n lọ́sẹ̀ tó kọjá yìí ní ìpàdé àlàáfíà ló máa wáyé ní ìlú Ìbàdàn láàrin ẹgbẹ́ àwọn àgbẹ̀ ilẹ̀ Yorùbá àti àwọn Fúlàní darandaran. Ẹgbẹ́ àwọn àgbẹ̀ ilẹ̀ Yorùbá tí wọ́n ń pera wọn ní Coordinator of Commodities Farmer Organization in Southwest ìní wọ́n máa bá ẹgbẹ́ àwọn Fúlàní darandaran, èèyàn Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, iná máa bá wọn ṣèpàdé inú gbọ̀ngàn ńlá ìgbàlejò iléèwé gíga University of Ibadan, ìyún International Conference Center, ìní wọ́n ti ṣèpàdé náà o. Ààrẹ ẹgbẹ́ àwọn àgbẹ̀ ilẹ̀ Yorùbá, Alàgbà Ṣẹ́gun Dásáúlù, òun ló ṣíwájú ìpàdé náà fún àwọn àgbẹ̀ ilẹ̀ Yorùbá, nígbà tí ààrẹ ẹgbẹ́ àwọn Fúlàní darandaran lórílẹ̀‐èdè yìí, Alhaji Usman Ngelzarma, tóun náà ṣíwájú àwọn Fúlàní darandaran. Níbẹ̀ ni wọ́n ti jọ jíròrò pé táwọn méjèèjì bá jọ fọwọ́sowọ́pọ̀, wọn láwọn yóò jọ gbógun ti àwọn Fúlàní tó ń pààyàn, èyí tí yóò jẹ́ káwọn àgbẹ̀ lè máa ráàyè ṣiṣẹ́ oko wọn nílẹ̀ Yorùbá, tí oúnjẹ yóò sì pọ̀ fún gbogbo ọmọ Yorùbá lọ́mọdé lágbà. Àwọn méjèèjì wọn wá tọwọ́ bọ̀wé àdéhùn pé láti àsìkò yìí lọ, ọ̀rẹ́ la ó máa ṣe o, kò ní sí wàhálà láàrin àwọn àgbẹ̀ Yorùbá àtàwọn Fúlàní darandaran mọ́, tí wọ́n sì ní láti àsìkò yìí lọ, àwọn yóò jọ pawọ́pọ̀ láti máa ṣọ́ gbogbo àwọn oníṣẹ́ ibi tó máa fẹ́ máa hùwà bí láti máa jí àwọn èèyàn gbé ìyún láàrin àwọn Fúlàní àbáwọn tí kì í ṣe Fúlàní. Nínú ìpàdé pàtàkì tí wọ́n ti jọ tọwọ́ bọ̀wé àdéhùn yìí ní ìlú ọgbà iléèwé University of Ibadan, ìyún International Conference Center, ìní gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó tún jẹ́ ọ̀tún Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn báyìí, ìyún Sẹ́nẹ́tọ̀ Adéwọ̀lú Rasheed Ládọjà, òun náà wà níbẹ̀ o láti wà níbẹ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni ọmọbìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí tó jẹ́ ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó tún jẹ́ ìyálọ́jà fún gbogbo Nàìjíríà, ìyún Alájà Mujidat Fọláṣadé Tinubu Òjó, òun náà wà níbi ìpàdé náà. Ṣùgbọ́n lẹ́yìn ìpàdé yìí, níṣẹ́ làwọn ọmọ Yorùbá máa ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó sì pín sí méjì, báwọn kan ṣe ń kan sáárá sí ìpàdé náà yìí pé ìgbésẹ̀ àlàáfíà tí ó mú àyípadà ńlá bá ilẹ̀ Yorùbá tí ó sì fòpin sí wàhálà àwọn Fúlàní darandaran ní ìgbésẹ̀ náà. Bẹ́ẹ̀ làwọn ọmọ Yorùbá kan sọ pé nǹkan tí ó burú tí kò tọ̀nà ni, nítorí pé kò yẹ kí àwọn Yorùbá, pàápàá àwọn àgbẹ̀ kan wá máa tọwọ́ bọ̀wé àdéhùn lórí ilẹ̀ bàbá wọn pẹ̀lú àwọn Fúlàní. Ó ní tó yẹ kán ṣe ni pé kán pàṣẹ fún àwọn Fúlàní páwọn ò fẹ́ wọn ní ilẹ̀ Yorùbá mọ́, gẹ́gẹ́ bí àwọn gbajúmọ̀ ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ni Olóyè Sunday Adéyẹmọ yẹn Sunday Igboho ṣe ń sọ. Wọ́n ní bí wọ́n ṣe ń tọwọ́ bọ̀wé àdéhùn náà bí ẹni pé èèyàn ń bẹ àwọn àjèjì lórí ilẹ̀ bàbá ẹni ni. Ṣùgbọ́n ní báyìí o, ẹgbẹ́ àwọn àgbẹ̀ ilẹ̀ Yorùbá, the Coordinators of Commodities Farmers Organization in Southwest, àti ẹgbẹ́ àwọn Fúlàní darandaran Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, wọ́n ti jọ ṣèpàdé pọ̀ ní ìlú Ìbàdàn o. Wọ́n sì jọ tọwọ́ bọ̀wé àdéhùn báyìí pé kò ní séwu lóko àfigidà parò mọ́ láàrin àwọn.